Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa salam
Alaikum wa rahmatullahi wa barakatuh.
Ẹ káàsán, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyá olóríire, ẹ̀yin ìyá àlùjánnà. Alhamdulillahi Rabbil Alamin. Today is another day that we have our lesson. Today is 27 March 2021. And before we begin, as usual, we have to do our opening prayer. The opening prayer is all about we are asking Allah subhanahu wa ta'ala to give us, okay, abundant knowledge. Rabbi Sidni Ilma, aw Rabbi Sidna Ilma. Ẹ jọ̀ọ́, lápapọ̀, ẹ jẹ́ ká jọ ka gbólóhùn yìí ní 11 times. Bismillah. Rabbi Sidna Ilma. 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 Tó bá ti bí, ẹ jẹ́ ká mẹ́jọ. Rabbi
Rabbi Sidna Ilma.
Suratu Kawthar. Bismillahirrahmanirrahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwa al-abtar. Amin. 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 Kun fayakun. Now, today we're going to start by revising the previous lessons. We have learned Alif to Ya. Alif to Ya. Mummies and daddies. Mi fẹ́ máa pe mummies nìkan kọ́ máa rí pé ṣé àwọn mummy nìkan ló wà lórí platform ni. Òótọ́ ni, àwọn mummy nìkan ni ò bọ̀, at least ẹja máa sáà fi daddy kún. Lọ́jọ́ kan a máa rí daddy lẹ́ẹ̀kan at least. Mummies and daddy, inshallah. Mummies and daddy, do we have any question, please? Based on what we have done previously, we have covered Alif to Ya, and we have done Fatia, Kasra, and Dhamma so far. So I'm still going to revise the Fataha, the Kasra, and the Dhamma, inshallah. But before I begin, any question, please? The Fataha, the Kasra, and the Dhamma. Tá ò bá gbàgbé, we said Fataha is just a line on the top. And what is the sound for this Fataha? It sounds A. And this description is to open our mouth. A. Anytime, if you see Fatiha, we have to remember we have to open our mouth. A. Fataha. A. Fataha. A. Tá bá rí bá tó wá fi Fataha sórí ẹ̀, ó ti di bá nìyẹn. Tó máa kọ bá nìkan is b. But tó máa fi Fatiha sórí ẹ̀, ó ti di bá. Bá. Tí a bá rí lẹ́tà rọ̀, r, òun ni sound ẹ̀, but tó máa fi Fatiha sórí ẹ̀, ó ti di kí ni ẹ̀ o, ó ti di rọ̀. Tí wọ́n bá kọ ya, ya sound yìí, but tó máa lọ fi Fatiha sí lókè pé báyìí, a ti mọ̀ pé a máa la ẹnu wa, ó ti di ya. But tí wọ́n bá kọ lẹ́tà tí wọ́n bá lọ fi kásra sí, ẹ ti mọ̀ pé kásrọ̀, a ti mọ̀ pé nǹkan tó máa sound ni i, i. A máa fi eyín wa hàn tí a bá ti ń sọ̀rọ̀ kásra. We have to show our teeth when we are describing the kasra. So àwọn nǹkan tá a lè fi dá a mọ̀ òun ni best pé a, i, òun ni kasra. Tó máa kọ dal, tó máa fi kasra sí ní sàlẹ̀, a ti mọ̀ wípé d, ó ti di nìyẹn. Tó máa kọ mim, tó máa fi kasra sí, ó ti di mi, mi. Irú mọ́jọ kọ àwọn aláàfin báyìí, wọ́n kàn kọ b and s. So eléyìí máa jẹ́ b, eléyìí máa jẹ́ s. Tí wọ́n bá kọ àwọn ọ̀rọ̀ kalẹ̀ báyìí tí wọn ò bá fi araka sí, a ò lè rí kà dáadáa, a kàn máa kà á ní ka sound ni. Eléyìí a máa sọ pé and r. Eléyìí a tún wá pé t and m. So ìgbà tá a ti wá ka fataha, òun ló máa wá help wa pé aha, ó máa wá jẹ́ fatia, alif fataha a, m fataha ma, and rọ fataha rọ. Ó jọ wá di kíní ẹ o, a ma rọ. Ìgbà tí mo ka lẹ́tà mẹ́ta yìí, ẹ rí i pé mo la ẹnu ni pé a ma rọ. Tí wọ́n fẹ́ ka léyìí, máa tún la ẹnu because gbogbo ẹ̀ oní fatia ni. Ha, sa, da, hasada. Ìyàtọ̀ wà láàrin dal àti dhal. Dal kò lọ́mọ, òun ni da for daddy, d for dog, d for donkey. But when it comes to dhal, dhal òun ní ọmọ ẹyọ kan. Tá a bá dẹ̀ fẹ́ transliterate ẹ̀, ó di D and H. Meanwhile, there are some letters in Arabic, but they are not there in what? In English. Irú dhal, D and H together is an Arabic, like dhikr. Okay? Dha, ka, ro. So dhal wà lára àwọn lẹ́tà tí ò sí ní English tó wà ní Arabic. Tá a bá kọ D and H. Àpé D wà ní English, dog, donkey, daddy. But in English, a rí ibi náà tó kọ D and H together. So, and D and H sound dhal, dhal, dhal. So tá bá ní dha fatia, dha, ka fataha, ka, and rọ fataha, rọ. Ó jẹ́ dha, ka, rọ. Ó jẹ́ kí ni ẹ o? Dha, ka, rọ. And the last one here, òun làwọn kà wípé wá, já, dà. Ẹ má confuse pẹ̀lú àwọn lẹ́tà yìí tó ní ọmọ sàlẹ̀ àbí tó bá ní ọmọ lókè. Tó bá ti ní ọmọ sàlẹ̀, ó ti di jim, which sound j. Tí ò bá ní ọmọ, ha nìyẹn, they are family. Tó bá rèlè lọ́mọ ní òkè, ó ti di họ, òun nìyẹn. Èyí yá wa dáadáa. A ti bẹ̀rẹ̀ lesson 5 náà, a lè ti parí ẹ̀ lórí pé ọ̀rọ̀ kasra ni. Kí la pè ní kasra? Òun ni ìlà tá a fà sí abẹ́ lẹ́tà, that is kasra. Kí wá ní sound ẹ̀? Òun ni e. Àpèjúwe ni pé ká ṣe kí ni? Ká fi eyín wa hàn. Òun ni àpèjúwe kasra. Àpèjúwe fatia, òun ni pé ká lẹ́nu wa. Àpèjúwe kẹsùrọ̀, òun ni ká fi eyín wa hàn. Tí a bá ti rí lẹ́tà pẹ̀lú kásrọ̀, a mọ̀ pé ah, mo ní láti fi eyín mi hàn nìyẹn. Tí mi ò bá ti fi eyín mi hàn, mo ti wí nǹkan tí ò yẹ kí n wí. A wá rí ha pẹ̀lú kásrọ̀, ó ti di he. A rí sword pẹ̀lú kásrọ̀, ó ti di she. A rí gbọ́ gbọ́ sound gbọ́ pẹ̀lú kásrọ̀, ó ti di the. A wá rí ká pẹ̀lú kásrọ̀, ó ti di kì. A rí l pẹ̀lú kásrọ̀, ó ti di li. Àtúnwá lórí n pẹ̀lú kí ni ẹ kásrọ̀, ó ti di ní, wí, he. Ìyá wa, bàbá wa, wọ́n ti wá lọ pa fatia àti kásrọ̀, wọ́n máa ń pa pọ̀ tá a máa rí ní inú ọ̀rọ̀. Tí a pa ní we have letter, the when two letter comes together, it becomes word. Or sometimes when three letters comes together, four letters comes together, it becomes a word, right? So in Arabic as well, we have the fataha, we have the kasra, we have the doma. So they have matched fataha, kasra, and doma together. Not all the time you're going to be seeing fatiha, fatiha, fatiha. No, not all the time we'll be seeing kasra. Not all the time we'll be seeing dhamma. This has to be mixed up because we want to read the Quran. So, a, the, na, a, the, na, ba, qi, ya, baqiya. Then, sha, ri, ba, shariba, ma, li, ki. Ọ̀nà méjì ni eyín mi ti show because ọ̀nà méjì ni mo ti rí kasrọ̀. Ẹ wo ní báyìí, ní báyìí, ọ̀nà mélòó ni eyín mi ti máa show ní báyìí? Ọ̀nà mélòó?
L.
Ọ̀nà mẹ́ta.
Ọ̀nà mẹ́ta, ọ̀nà mẹ́ta ni ó ti show because àwọn lẹ́tà mẹ́ta ló ní kasrọ̀.
Kẹ́sìrọ̀ ní gbogbo ẹ̀.
So tiye? Àwa rí E, B, L. You see? E, B, L, ibili, kí, bá, rí, kíbari, a, li, ma, alima. Ẹ̀yin yá wa, ẹ já lọ sórí dómà.
Kí là ń pè ní dhamma? Òun ni àmì tó dàbí small wow. Tẹ́ pé báwo wá àpèjúwe o, ẹnu wa ó máa ṣe sí kíni ẹ o, ó máa ṣe róbótó. Báwo ni ṣe máa ṣe kíni ẹ? Ṣé róbótó náà ni? Ṣé mo gbà á?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Tọ́wọ́ tí ẹ bá rí pé tó máa ti ṣẹnu róbótó, ẹ ti mọ̀ pé dhamma tí wọ́n mẹ́ nìyẹn. Irú alif dhamma u, ó kàn máa jẹ́ u lásán nígbà pé alif ò ní sound, u lásán máa kọ. Irú eléyìí sí báyìí, a rí bá and bá, ó jẹ́ sound yìí b, àbí? Kí wá dẹ̀ ní dọ́mọ̀ fún wa? Ó fún wa ní u, bú. A ní ta, ta sound, excuse me, ta sound, and kí dẹ̀ ní dọ́mọ̀? U. Kí ló jẹ́ together báyẹn? Tú, tú, ju, hu, hu, du, lu, mu, nu, wu, hu, u, and u. Excuse me. Now, the exercise, this now the combination of A, E, and U. Ìgbà míì ẹ lè kọ́kọ́ rí A, kẹ́ rí E, kẹ́ rí U. Ìgbà míì ẹ lè kọ́kọ́ rí E. So once tí ẹ bá ti mọ àpèjúwe ẹ̀, nǹkan tó máa ràn wá lọ́wọ́ nìyẹn. Àwa rí Jim, Dama, Ju. Lẹ́tà eléyìí àyìn ni mo ti sọ fún wa. Àyín tó bá ti ní kásrọ̀, ó ti di in. Àyín tó bá ní dọ́mà, ó ti di n. But here we have kasrọ̀, e, ju, i, lam fataha la, ju, i, la. The first letter here is kha, and the kha sound K and H as well. Isn't it?
Yeah.
K and H is khu because it has dhamma. Khu, li, ko. Ko. A ní sọ pé ká. Tá a bá sọ pé ká, ó ti di K nìyẹn. But ko, the nature of this letter, that's why we are saying ko. We didn't say ka. If we say ka, it's wrong. Khu, li, ko. There's some letter it has to be o, but there's no Arabic sound o. But because of the nature, like do, do, zo, zo, ro, ro, but we write in A. The next one is du, ki, ro. This letter in the middle, some people also confuse this letter K. But K is written in different format. And if you are able to study this page very well, this page here, page 8, page 7, and page 9, you see, beginning, middle, and the end. We don't have problem at all because you will understand that ba is has just one dot under, ba still ba, ba at the end still ba. Okay, and kí ló máa fẹ́ confuse ní ẹ̀yẹ́ wo ba, ẹ̀yẹ́ wo jim. Ṣẹ́tìrì, ẹlòmíì tó bá rí lé o máa pè ní ba. Mo dẹ̀ ti sọ fún wa pé we can't call this ba because there is a bit of curve on the top. Tó bá ti ní curve báyẹn, ẹ lè pè ń bà mọ́. Ẹ wo ló báyìí, ba nìyẹn because there's no curve on the top. So jim, jim, jim. And this is ha, and ha, and ha. Now, for the ha, don't confuse with jim, mommies and daddy. Jim is under and ha. The way you even see the dot is on the top, was it ha, ha, and it's from our throat. Dal, dal, dal. Some people also confuse with ha and dal. With dal, you cannot add anything in the front. Ẹ wo hands right over the join another letter ni, but dal will stop there. It won't join. Ó dàbí alif àti lam. Ẹ wo lam, ó máa continue, ó máa lọ join another letter. But alif, òun ti stop bẹ́ẹ̀ ni. Tó bá fi lè continue báyìí, ó ti di lam náà nìyẹn. So there are small things, but they are very important. When we are reciting our Quran, we avoid mistakes. Your sin is fruitive and continuous. Eh? There are families here. They are family. Please, let's take note of all this now. Inshallah, bi qudratillah, all your homework you have submitted, without exaggeration, mashallah. Ìgbà tí mò ń wò, mo wò pé àyìn ìyá ẹ̀ gan, ó ti ẹ ó yẹ kẹ́ lè máa kọ Quran fúnra yín, kẹ́ lè máa write sentence. Because Tẹ́ ti bẹ̀rẹ̀ word yẹn, tẹ́ dẹ̀ kọ́ bẹ́ẹ̀ ṣe ń kọ́ yẹn. I think you are even taking your time to do it. Mashallah, barakallahu fikum. You don't even rush at all. You just taking your time to write the word of Allah. And as you're sitting down, writing it, saying it, you are getting reward. And may Allah reward you in abundance. So tí mo bá ti bẹ̀rẹ̀ Quran báyìí, which is pé àní ní problem, ẹ kàn máa kọ́ lọ bẹ́ẹ̀ ni straight away ni. Mashallah. But at the moment, we are just writing word by word. We are doing it slowly. Okay? We are not rushing. We are not in Russia at all. Mi fẹ́ ká kàn mọ́ rush. Mo sọ fún yẹn, ẹni tó náà ti parí Quran tó yẹ pé wọ́n tó wá dá padà sí bẹ̀rẹ̀. Ẹni kò lọ bẹ̀rẹ̀ again because kò ka tajwid. Ẹ wò kan tó ṣe lò bí ọdún 7 nílé kéwú, wọ́n á lè dá padà sí tajwid. Ó sì máa lọ ka tajwid. So if the foundation is strong, we don't have problem. Okay, I am not rushing as long as you don't rush me. Okay, if you don't understand, we have to explain and explain, but we have to revise. This is the best way you can help me, and that is the best way I can support you, mommies and daddy. Okay, I think your homework is to write this one, isn't it?
Yes.
Yeah, this is your homework. You see, the three letters. And I said you should not write transliteration. Mo tún wá rí àwọn translation, tell me to call transliteration pé ah, eléyìí ó tún wá dájú gbogbo translation ti kọ lọ gan. Mo ṣe rí i pé ah, Masha Allah, I'm just excited for you guys. Alhamdulillah Rabbil Alamin and barakallahu fikum. Now, mo dẹ̀ kẹ́ máa di kó mọ ilé àwọn transliteration o, because we later we are not going to be writing transliteration because we have to read only in Arabic. So kò sí bí word ṣe lè kù tó, as long as we try to spell, we will get it. Somebody want to ask question? Okay, now ẹ wọlé sí báyìí, mo gbọ́dọ̀ láìnú mi ní sí gbogbo mẹ́ta yẹn. Wá, wá, ha, bà, wá, ha, bà, wá, ha, bà. Ẹ wò sọ́ọ̀sì báyìí. Sọ, dá, kọ̀, sọ, dá, kọ̀, sọ, dá, kọ̀. You can spell, you can read direct. You can spell, you can read direct. I want to spell this one. I can say shi fataha sha, ro fataha ro, and ha fataha raha, sha ro ha. Tí a bá fẹ́ gbàgbé níta bá ti spell, ẹlòmíì máa pé ṣí fataha ṣá, àrọ́ fataha rọ̀. A ti kọ́kọ́ pé méjì, ó jẹ́ ṣárọ̀, àbí? Ó máa ṣe lọ pé lẹ́kìtà pé ha fataha ha, ó máa sọ pé ṣárọ̀ ha. Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ́ tó bá spell tán láṣẹ blend, we call it blend together. Okay? Èyí tó bá ti rọ̀ yín lọ́rùn ni, if you can spell one by one and pronounce as you are going and pronounce together. Irú wàhálà that's why pé wà fatia wà, lam fatia la, wà la, dá fatia dá, wàládá, wàládá, wàládá. There you go. Alhamdulillah. Now, I'm going to finish up this page today. I'm going to do the whole page here, from here to there, and you are going to find it easier. No, I think it's from here. Where? Oh, from here. Don't let me finish it. Let me just do only this part. Only three lines. But if you mummies, if you agree with me, or if you want to, okay, let us finish this one as well, because it's all about Fataha, all about Kasra, and in fact, it's all about Dhamma. That is it. It's all about what we have covered so far. Now, I begin from here. This is the first one. If I said this is Ko, Ko, Dama, Ku, is Ko, Dama, Ku. Dal, Kasra, Di. Ka, Dama, Ku, Dal, Kasra, Di, and Ro, Fataha, Ro. Ku, Di, Ro. Ku, Di, Ro. Àwọn tó máa memorize Quran, ẹ máa bá ṣe máa memorize. Nítorí pé wọ́n á pe àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n á pè, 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 pè. By the time táwọn bá pè, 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 then we mastering it. Before you know, you already master it. So, U, D, Ro, U, D, Ro, U, D, Ro. Tí mo bá ti ka láì mẹ́ta yìí tán lẹ́nìí, mo fẹ́ àwọn volunteer tó máa bá mi kà á, ṣẹ gbọ́? Ku, D, On a good day, if I'm teaching, the lower level, the children, I will call them one after the other to read for me. But you are my mummies. You are my grandmom. I can't do this to you. But all I'm going to do is if I have 2, 3 volunteers to recite to show that, yes, we know how to do it, then which means the rest of you can do it. Okay? If you cannot do it, when you get home, please practice it. Now, ku, di, ro, kudiro. Ha, dama, hu, dal, kasro, di, making hu, di, and ya, fataha, ya, hu, di, ya, hu, di, ya, hu, di, ya. I like pronouncing it 3 times after spelling it. Hu, di, ya. Now, the first letter here is a nun because one dot on the top is n. If you want, you can also be spelling with sound by saying n, fataha, no, n, dama, nu, then kasro, fi, and fataha, nu, fi, kha, nu, fi, kha, ku, di, ro, hu, di, ya, nu, fi, kha, nu, fi, kha. Next one. Kha, dama, khu, kha, dama, khu. L, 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 kasro, li, L, kasro, li, ko, fataha, ko, khu, li, ko, khu, li, ko, khu, li, ko. Ghain, dama, gu. Ghain from the throat as well. Ghain, dama, gu. Dama, mas, kasro, fi. Kasro, fi. R, fataha, ra. R, fataha, ra. Gu, fi, ra. Gu, fi, ra. Ku, di, ra. Hu, di, ya. Nu, fi, kha. Khu, li, ko. And gu, fi, ra. I want a volunteer to read the first line for me, please. Any volunteer? Volunteer, let's raise our hand. Thank you. Mommy Adnan, yes, thank you. Now, please, Bismillah. It's up to you if you want to spell or you can read straight away.
Okay, sir.
Bismillah.
Bismillah ar-Rahman ar-Rahim. Kudira. Khudiya. Nufikha. Khuliko. Khufira.
One more time.
Khufira.
Again.
Haindomo gu. Five question fi.
Yes.
Fi. Khufira.
Now, is it Khufiro or Gufiro?
Gu, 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 fi, ra.
Which one? Gufiro. What you have recited for me, to me, is totally different from what you have been reading. Before, you are, some letters are not well pronounced. But now, you are saying it, in fact, you don't even spell it. Thumbs up. Masha Allah. Thank you. Masha Allah. I want another mommy. Àkúlọ̀ àwọn bàbá lórí platform. Ọlọ́run ṣàánú fún wa. Ẹ jọ̀ọ́, any other mommy, please volunteer as well to read the same line for me. Just put answer, please. I will see it. Okay. Idayat. I've seen Idayat, inshallah. And also I've got Moshidat. Yes, after Idayat, Moshidat is going to read. Bismillah, Idayat. Go ahead.
Assalamu alaikum, sir.
Wa alaikum assalam wa rahmatullahi. Mami ta ni ẹ má bínú.
Mommy Abdulkarim.
Mami from Dublin.
Bẹ́ẹ̀ni, sir.
Bismillah, Bismillah. Thank you.
Bismillahirrahmanirrahim. Duriba.
Again, This is what we are reading.
Duriba. Okay, first one. Okay.
Bẹ́ẹ̀ni ma.
Wà má bínú.
No wahala. Okay, wait, wait, wait. If you can go for the second one, I haven't read it, but with the explanation, you should be able to go ahead. I am fine with it. Please go on the second line. No problem.
Okay, sir. Duriba.
Again.
Du, dodomo du, duriba.
Is it Do or bo, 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 because Ẹ̀kẹ́ wa ní láti jáde tá a wá fi pa bo, bo, dọ̀mọ̀ bù.
Do, no. Tajumi.
Yes, let's go.
Do, do, riba.
Naam.
Ruida.
Naam.
Kutiba.
Naam.
Ya, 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 da, ya, da,
Again.
Ya, da,
Is bo, bo.
Oh, sorry, ya, da,
Naam.
Kudiya.
Again.
Kudiya.
This middle one, the, O, the,
Ya. Ya.
O, the.
Ya.
Mashallah, from Manchester, I mean from Ireland. Mashallah, Barakallah fi. Despite we haven't do this before, but you said, yes, I thought I'm going to do this one. You have explained Fataha, A, you have explained Kasra, E, and you have explained Dama, U. Why not? I will do it, and you did it for me. May Allah accept your dua, inshallah, bi qudratillah. Mashallah. One more volunteer. May Allah accept the dua of all of you, Mamizo, please. Because you are listening very well. And the reward of who recites is the same as the person who listening. You're not making noise while he's reciting. Mashallah. One more volunteer, please. Ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù, ẹ jọ̀ọ́.
Assalamu alaikum. Mo fẹ́ volunteer.
Mọ̀ṣídà,
Mo fẹ́ volunteer third line.
Mọ́mí Ọládẹ́jọ àbí?
Bẹ́ẹ̀ ni sir.
Mashallah. Máa fún àwọn ọmọ yín ní mẹ́ta àwọn òun ṣe gbọ́.
Okay, sir.
Inshallah, inshallah. Ọ̀yá, bismillah.
Màá try third line.
Ọ̀yá, ẹ try, ẹ gbìyànjú ọ̀yá.
Rọ the ya.
Naam.
Sa mi a.
Again.
Sa mi a. Sa àyìn ní seconds yẹn.
Ah, tí mo fẹ́ gbọ́ rẹ̀ lẹ ti sọ yẹn.
Ah.
Sami ah, yes, next one.
Na si ya.
Naam.
Ba ki la.
Again, the middle one.
Ba ki la.
Khi, khi, khi.
Ki, okay. Ba ki la.
Ba khi la.
Ba ki la.
Ẹ̀hẹ́, ẹ má sọ pé kí. Kí is ka, okay? But this is ba khi la.
Ka, okay. Throat.
Mashallah.
Okay.
One more time, one more time.
Ba ki la.
And the last one.
The last one. Ga shi ya.
One more time, please. Is it ga or go? Which one is it?
Go, ga, go in. Go, go shi ya.
Goshia. Mashallah. Mommy Adam. Mommy Abibullah.
Jazakallah.
Mommy Kamila, isn't it?
Mariam Bẹ́ẹ̀ni sir.
Mashallah. Mashallah. Barakallah feek. Alhamdulillah to all of you. I'm really impressed. If I ask you to be reading one after the other, I presume that everyone is going to get it. Even if we make mistake, yes, we learn from our mistakes, isn't it? If I make mistake, then if I find someone to correct me, I have to listen and what? And make the correction. So next time, I'm not going to make it. Do not feel someone if we try to correct. No, don't feel someone. This is the word of Almighty Allah. This is not English language. This is not maths. This is what, because we have to correct ourselves. Inshallah, bi qudratillah. Okay.
Salamu alaikum, wọ́n ti pè irun sir.
Mashallah. This is in fact 7:30. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n pause recording mi ká lọ kírun fọ́lọ́run náà. Àwa tí a ò nílò kírun báyìí, ẹ jẹ́ kí n play ara àwọn previous lessons wa kẹ́ máa wò lọ.
A little bit inside, Taj.
Yeah, this is for adult Ilé Kéwú. They are learning Quran from the beginning, inshallah. You see them at this age, they still wish to learn Quran. Can you imagine?
Mashallah, mashallah, mashallah. Well, frankly, I'm an old man now, but literally, even at this age, what I feel is if I can dedicate for maybe 10, 20 minutes, 30 minutes for deen and dunya. It's like when I say deen, deen is like for Islam, for example, and dunya is more of like academic studies, okay? But recently what I found myself is I've invested more, I think, time in for dunya studies than deen studies. So that I think I have to reflect on, on that. And literally, I think last week or the week before, when Taj told me that the parents are coming online and learning, the first thing I said was, Taj, I think I should join that class. I literally, Allah, may Allah guide you all. May Allah give you knowledge, knowledge of both worlds, because I strongly believe that parents, the educated parents, parents who are educated in Deen and Dunya, can have children or can educate children. And what you are doing is not just for here, but life after as well.
No.
And what you're going to learn and pass on to your children, this is Sadaqah Jariyah for the generations to come, inshallah.
Inshallah.
Generations to come. And sometimes you don't know, a small deed for just a smile or a dua or just zikr or any sort of small sadaqah you do, you don't know how long it will go. Jazakallah khair. Thank you so much for your prayers and love and respect. Jazakallah. May Allah reward you all.
Amin, Allah. Amin, Allah. Thank you. Thank you so much. Barakallah feek. May Allah reward you as well and be with you. Accept your dua.
Jazakallah.
Everyone has got problem. Yes, one way or the other. May Allah resolve it for us, inshallah.
Jazakallah.
Thank you so much. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa barakatuh.
Okay, parents, welcome back. Alhamdulillah, Rabbil Alameen. We're going to continue from where we stopped. Let me share my screen, please. All right, there you go. This is my screen now. So we finished Kudiro, Hudiya, Nufikho, Khuliqo, Gufiro, Dhuriba, Wu'ida, Kutiba, Yada'u, Qudiya, Rodiya, Sami'a, Nasiya, Bakhila, Ghashiya. So next week, inshallah, we are going to finish the last three lines. So I will just give you 2-3 minutes now. Please, you can just read yourself silently, all of you. Silent recitation, please. 3, 2 minutes. The one you cannot pronounce very well, please raise your hand and ask. Then I will be able to spell it. But at this stage, spell and read, spell and read. If you are able to recite without spelling, that is fine. Okay, let's ask. As in, don't ask too much if you are able to spell. Bismillah, 2-3 minutes. Let's begin. Now it's time for self-recitation by our mothers on the platform. I have recited the three lines for them all the way from Kudiro up to Goshia. And in fact, two of these learners, they've recited the second line themselves and also the last line. I'm so excited about this. See them reading without teaching them. This shows they're really what? Really getting what can I use? They're really getting in touch. They are really focusing. I didn't be, I read the three lines for them and they are unable to read. I'm going to fail somehow. But I recited just one line and they read the second and the third line themselves. This shows the sign of seriousness. They're coming online every week. Can you imagine? Allahu Akbar. Allahu Akbar. May Allah bless you all. In the next 1 minute, I'm going to stop. Self-reading, self-reading, self-reading. Self-reading, self-revision.
There's anyone we can say or pronounce properly, please let me know. Okay, now I am sending a message now. I've sent it on the chat. Please, let's click on the chat. Let's click on the chat, please. Let's click on the chat. Yes, let's click on the chat. Let's click on the chat. I've sent a link. For those who are unable to, everyone should be able to log in today. So if you're unable to log in, please make sure you look at my screen. Go on Google and type join my quiz, okay? Okay, click on join my quiz. I need 18. We have 6 so far out of 18. We need 18 parents, please. Yes, now 7. If you are struggling, please let me know. Just click on the link on this message on the chat. Click on it, then you put your name there, then you join. If you're unable to join, go on Google and type joinmyquiz.com, then enter the PIN code. That's it. Ajétúmọ̀bí Zainab ńkọ́? Mashallah. Do we have new learner here? Any parent who joined us today? Which name looks? Who is Iya Leah? Emma Binuma.
Assalamu alaikum, Afa. I joined in, but I can't do the Kahoot. That's why. That's why I haven't signed in. Don't tell me.
You can't do it.
Yeah, no, because I'm in another meeting and I'm supposed to type as well. But
okay, thank you for letting me know. It's okay.
Yes, sir.
Thank you.
And Jazakallah khairan for today. May Almighty Allah always guide and protect you and your family, inshallah.
Amina, Amina, Amina.
Yes.
Thank you, thank you, thank you. Thanks to all your children who participated as well. Lovely. Mori Iya Aliyah. Please, who is Iya Aliyah? Who is Iya Aliyah? Is that our new student? Iya Aliyah. The names, anybody else? Yeah, wait, the others are familiar names.
Deji's mom.
Ah, Deji's mom. Pé Ladi Aliyah's mom. Ẹ má bínú.
Aliyah ló change ẹ pé I should put Aliyah's mom instead of Deji's mom.
Bó ṣe kó rí nìyẹn lóòótọ́. Last born.
Àbí. It is well.
Mashallah. Thank you, mommy, for joining us again. Barakallah feek. Okay. How many of us now so far? Let me see how many people. Okay. Okay, 13 now. We need three or two more. Who is unable to join, please? Okay. Let's click start. Can we start? Okay, let me click start. Mashallah, mashallah. Mashallah.
Àfà, èmi ò mi I can't get him o.
Kí ló dé mà?
Èmi ò mọ, mi ti click lé lórí for mi get ẹ̀.
Ẹ jẹ́ kí n send ẹ̀ sí personally. So kẹ́ click lórí link yẹn sí.
Yẹ̀rì mo ti open link yẹn tó ti Ó ṣe sọ pé join a game.
Ẹ kí wọ́n ló ṣẹlẹ̀?
Then I click it.
Ẹ lo another name. Ẹ lo another name. Ẹ má lo ìtẹ̀ lò tẹ́lẹ̀. Ẹ lo another name. Ẹ máa join.
Nípa orúkọ yẹn rẹ.
Orúkọ tẹ̀ lò ẹ bẹ́ join àbẹ́ ti join gangan?
Mi ti join tẹ́lẹ̀.
Kí wọ́n ok, orúkọ tẹ̀ lò tẹ́lẹ̀, ẹ má lo wọn, ẹ lo orúkọ míì. Tẹ́ bá ti lórúkọ míì, ó máa allow yín.
Ó kọ̀ gbé. Ó sì máa ẹ jẹ́ n find out nígbà yẹn.
Ẹ̀hẹ́n. Ẹ sọ̀rọ̀ kẹwàá lo another name.
Okay.
Now at the moment, the parents are doing what you call Join My Quiz. What is Join My Quiz? What is Join My Quiz? It's all about asking questions. Okay? Asking questions based on what we have done so far. We have done Alif to Ya, we have done Fataha, we have done Kasra, and we have done Dhamma. Alhamdulillah Rabbil Alameen. So our parents are doing questions based on what we have covered and the sound of each letter. It's not a competition though, but at least they're just trying their best. Mashallah to all parents. Ma,
Oh, get it.
Ẹ get it. Kí ló sọ fún yín?
Ó kọ̀ gbé, ó sọ pé join a game, then ó wá sọ fún mi pé ó wá show mi ní àwọn characters, quiz, then àwọn èèyàn English and language arts, but mo click láti pa orúkọ yẹn rẹ́ kí n lo orúkọ mi. See, no, it's not because mo fóònù mi ni mò ń lò.
Ṣé Fidáwùsù wà nílé?
No, I'm not at home.
Ah, okay. Mi máa ní kí ẹ gba fóònù tọ̀dọ̀ tiẹ̀ kẹ́ tún fi join. Because nígbà mi tẹ̀lé tí ẹ̀ máa fi fóònù yẹn ọ̀kọ́ join, tí ẹ̀ bá rẹ̀ ti kọ orúkọ yẹn. But bẹ́ẹ̀ sì ni pé kí ẹ change orúkọ yẹn sí another mi. Irú bẹ́ẹ̀ kọ Kàfílà sí bẹ́ẹ̀ kọ Kàfílà, kẹ́ má fi T sí àbí kẹ́ fi H sí, ó máa recognize ẹ̀. Ẹ ó máa recognize ẹ̀ definitely.
Ẹ má jẹ́ n disturb, ẹ máa bá.
No, we are all together. If something is not clear, we have to explain it. It's all right.
No, I know if I can't join, I will be listening to others, so it's okay. Don't worry.
Okay. Ẹ jẹ́ kí n show screen kẹ́ máa wò ó mẹ́.
Yeah, inshallah. It's okay.
Ṣé ẹ gbọ́ mà?
Thank you very much. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ṣé ẹ gbọ́ mà?
Yeah, mo gbọ́ yín, àwí.
I will show the screen to you and you'll be looking at your own question there.
All right, sir. Okay, sir.
Ṣé ẹ ti rí screen mi àbí?
Mo rí screen yín, yes, actually. Mo rí bá, àbí?
Kí la answer yín? Tó bá jẹ́ A, B, C or D, nǹkan tẹ́yìn máa mú nìyẹn. So tí
Oh, okay. All right. All right. Okay.
Kí la answer number one yẹn, sọ fún mi?
B, B.
Thank you. Ó yá, number two, kí la answer yẹn?
Alif, Alif, mo ń bọ̀.
Ó yá, kí number three yẹn?
Mo ń bọ̀, sir. Sir.
Okay. Number four.
Number four. Jim.
Okay. Which one? Because we have two Jim there.
Oh, okay. Ẹ jẹ́ kí n lọ wo orí. Jim. Jim. Is the last one.
Thank you. Next one.
Ha.
Which one?
Mo ń bọ̀. Kí ni fóònù kì í tóbi dáadáa? The first, ń bọ̀. The first one, sir.
Thank you. Number six. Which one?
Mo ń bọ̀, sir. Okay. Mo ń bọ̀. Is the first one, sir.
Okay. Number seven.
Number seven. Mo ń bọ̀. Mo ń bọ̀. Okay. Is the first one, sir.
I check again.
No, B, B.
Kò ń ṣe B gan.
Ha. R stands for H. D.
The last one. Wọ́n fẹ́ convince you ní sẹ́ get it.
Bẹ́ẹ̀ sir.
Next one.
The first one.
Okay. Number nine.
Number nine. The B, B.
Number 10.
Number 10. Is the A.
Number 11.
D.
Number 12.
A.
Number 13.
C.
Number 14.
D.
15.
D.
Number 16.
A.
Number 17.
D.
Number 18.
Is the E. A D.
No, number 19.
A.
Number 20. Ball.
Dot, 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 D.
Number 21.
B.
22.
D.
23.
B.
24.
A.
25.
D. Eh? No.
Yeah, B on it, B on it. 26.
None. None. A.
27.
B.
28.
A.
No.
Answer. Ha. B. B.
Yeah, thank you. Mashallah. Mashallah to everybody. You have done,
Thank you. Jazakallah khairan.
You have done a wonderful job. Mashallah. Let me ask question. Mommy Alima, how do you feel? From Manchester, how do you feel?
Alhamdulillah, salam alaikum, sir.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Alhamdulillah, a dúpẹ́ fọ́lọ́run. So at least I'm able to learn again, like gbogbo àwọn mistakes that ṣe ń gbà tá à ń kọ́ nílé tẹ́lẹ̀, so I will correct it, yeah.
It's getting better gradually, isn't it?
Yeah.
Are we rushing too much?
Yeah, sir.
Let me ask Mommy Ali Aladiaga. Are we rushing or are we don't, or we just taking it step by step? Mommy Ali Aladiaga, let's listen from your side, please. Àbáwọn jẹun lọ́wọ́.
Ó tí omi ò jẹun.
Yes, ma.
Mo get mo báwo ni màá ṣe sọ, there's a lot of difference ṣá. Mo ń rí difference.
Mashallah.
Mo
Ìyàtọ̀ tó wà díẹ̀ díẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n.
Bẹ́ẹ̀ni.
Let me ask Ọláwóore. Pọ̀n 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 pọ̀n. Tọmọ yín pèlè nínú o. Mashallah. That's good. Ṣé nǹkan tó ṣe school nìyẹn ni?
Kò ṣe o.
Ó dẹ̀ ń play bí ah, mashallah. Gbogbo àwọn ọmọ Ọlọ́run fún wọn lẹ́bùn púpọ̀. Mashallah. Ẹ jọ, are you improving or not?
Alhamdulillah, I have. Mo improve o. Alhamdulillah rabbil alamin.
Báwo lẹ ṣe mọ̀ pé improve?
Thanks so much. Jazakallah khairan.
Ah, ẹ ọpẹ́ ah, ní kẹ́ dúpẹ́, ẹ fọpẹ́ lẹ̀.
Mo mọ̀ nínú ọkàn mi náà ní kí mo improve.
Mashallah. Alhamdulillah. Ẹ̀yin yá wa, in tó lè jẹ́ ká tún máa improve dáadáa, òun ni pé ká tún máa tún àwọn videos yìí wò. Àbí ká gbé Quran yẹn, ká túbọ̀ máa ṣe kíni, ká túbọ̀ máa tún wò fúnra wa. Torí Ọlọ́run, that is the best way we can improve more. If you just end the lesson and coming back again next Saturday, we are not helping ourselves, to be honest. We need to help ourselves. Please, I can't do everything. Okay? My role is to teach. Okay? And Allah's Rahmah is for you to know it. Abẹ́ gbọ́ mi, kí angel Jibril kó sọ̀kalẹ̀ kó wá fẹ́ kọ́yàn.
Ẹnìyẹn náà tí ò bá múra ẹni tó fẹ́ kẹ́kọ̀ọ́ kò lè mọ̀. Kò síbi tí a ṣe lè good tó. A ní láti tún máa ṣe kíni, láti tún máa gbìyànjú ara wa náà ni. Tẹ́ bá wo ọmọ tó bá good bóyá ní school àbí lè kéwú, ẹ lọ wò ó. It's not only what he did or she did in school, but whatever they do at home as well. So these are working together. Ẹ jọ̀ọ́ tó lọ́run. So this is your school now. Then your home is to do what? Is to do extra job. And the extra, you can do it in so many ways. Number one, you turn on this video again because you know we are going to upload it and watch it. Number two is to watch other videos. And number three is to sit down with your what? With your children. Mo forúkọ bo wúbà kan láti rí bíbá yìí. Òun àtàwọn ọmọ mi, òun àtàwọn ọmọ wọn ló máa ń ṣe, ó máa ń ṣe Quran. Honestly, mo forúkọ bò wọ́n láti rí. Màá ní níjọ́ ló ti ka Quran na I read to my mommy. I just so feel, Alhamdulillah, we can do it. If you don't know the Quran, if you don't know how to recite, then we start from somewhere. Let your children, let them teach you. They are your children. Don't feel like, I'm mommy, how can my children be teaching me? It's teaching you word of Allah. Ara ogún tá a lè jẹ lára àwọn ọmọ wa, òun leléyìí. Kò ń ṣe pé kán ra mọ́tò fún wa àbí kán kọ́lé fún wa, òun la pé à ń jẹun ọmọ. Ẹ̀yin ìyá wa, oúnjẹ ọmọ gidi tí yóò jẹ láyé àtàlìkíyàmọ̀, òun ni kọ́ ọmọ yẹn kó máa kọ́ yẹn lẹ́kọ̀ọ́. Tá a dẹ̀ mọ̀ pé ó mọ̀ dáadáa, why not ọmọ mi? Èmi mo rán ní school now, èmi mo sanwó ilé ẹ̀kọ́ ẹ̀ now, èmi mo máa mú lọ tí ò tí lè ṣe kankan, kí wọ́n lórí tí ò tí lè kọ́ wa lẹ́kọ̀ọ́. Why? Kò ń ṣọ̀rẹ́ mi náà, ọmọ mi, àbí ọkọ mi, ẹ̀hẹ́n. Ẹ jọ̀ọ́, ẹ má jà feel pé ẹ pé tí ẹ bá ti ohun tó bá ti fúnyàn, wọ́n ti fúnyàn nìyẹn. Tí ẹ bá yá mi lówó ǹsìn báyìí, ẹ máa gbówó yín padà. But anything tí ẹ bá yá mi àbí tí ẹ bá fi mọ̀ mí ní ẹ̀kọ́, ẹ lè gbá lọ́wọ́ mi padà náà. Ìyẹn ti wà part and parcel of me nìyẹn. Kò jẹ́ mọ̀ràn fún gbogbo wa. Ẹ jọ̀ọ́ tó lọ́run, let's revise our home. The more time you are giving the Quran, the better you become. The better you become. And in fact, the best you become. Give it a time. I know some parents here, they don't even know Alif before. But I'm so proud that the woman told me now she can read Alif to Ya. They don't know anything at all before. She can read Alif to Ya. Why? Because they're giving, they are having more, they are putting more effort. Ọlọ́run kì í jẹ́ yẹn gbé o. Ah, no, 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 no. Tẹ́ ń mú túmọ̀ Alukur'an, tẹ́ ń súnmọ́ pé mo fẹ́ mọ eléyìí, mo fẹ́ mọ eléyìí, mo fẹ́ mọ̀. A kàn yà á lẹ́nu pé Ọlọ́run kan ti ṣí géètì mi. Èyí tí mi ò tẹ̀ kọ́ rárá gẹ̀yìn náà dẹ̀ tó máa kà á fúnra yín. Mo fi Alukur'an mo fi bẹ̀ wá ẹ̀yin yá wa, ẹ̀yin bàbá wa náà tọ́lọ́ máa ní kárí wọn. So ti yé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa gbé tírà yín. Gbogbo ala ní ikọ̀ ìdà yẹn. Kódà káwà lórí orí bus, káwà no train, we can be looking. No one will see what we are looking on our phone. That's why I sent ikọ̀ ìdà. You can be looking at it instead of listening to the music. At least gbogbo àwọn tá a bá ń gbórin, tá a bá gbórin lọ, tá a bá lọ bí iṣẹ́, tẹ́lẹ̀ tá a máa ń bọ̀, lẹ́ka tún gbọ́ kéwú náà díẹ̀díẹ̀, àbí tá a bá lọ ká gbọ́ kéwú, tá a bá tún bọ̀ ká tún, tí má ní kí n má gbórin rárá, ẹ kàn máa kí ló ń ṣàfà yìí, kí n má gbórin kẹ, má gbórin o. Yọ it's gradually. Ẹni tí ẹni kó má fa sìgá mọ́, ẹni kó má fa sìgá mọ́, à rọ o, díẹ̀ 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 náà. So díẹ̀ ẹ̀yin wa, ẹ já máa gbìyànjú, àbí ká tó sùn lálẹ́, bó ṣe 5 minutes àbí 10 minutes. Let's revise. Let's go through it. Aliyah, please, do I say this correctly? Okay, you say one and I say one. Are you with me? Abdul Salam, wọ́n ti ka Quran o, gbèmíṣẹ́ bẹ̀rẹ̀ ni, but still, please support me. Eh? Ó tún máa jẹ́ kí èèyàn máa nífẹ̀ẹ́ ọmọ èèyàn ni. Eh? Tó bá dẹ̀ ti kọ́ ilé ẹ̀kọ́ kan, ẹ̀yin ìyá wa, mo fọlọ́ bẹ̀ yín, ẹ reinforce wọn. Bó bá jẹ́ ẹran kan lẹ fẹ́ fún tẹ́lẹ̀ ní, ẹ fún ní méjì pé, wò ó, torí pé ó kọ́ mi ní kíní ẹ̀ mo dẹ̀ ti mọ̀ o, ẹ fún ní méjì. Ṣé ìjọ́ kejì ṣé kò ní kọ́ yín again? But ẹ má sọ di mẹ́ta, ẹ má sọ di mẹ́rin o. But at least to reinforce the children. The children need reinforcement for them to be doing something for us. Ọlọ́run á bá a ṣe ní rọrùn. Inshallah bi qudratillah. Ó sì dá mi lójú o pẹ̀lú ògùn Ọlọ́run. You are going to recite the Quran. You are going to understand it by the special grace of God. Because when I said volunteer parent to read for me, I can see the pronunciation is getting changed. Inshallah. I'm not going to waste your time.
We are going to end the class if there is no any question. Any question, please? Any question? Yeah, thank you, Mommy Bashir. Yeah, Amina, mashallah. Any question? Ah, gbogbo àwọn ìyá wa ló dákẹ́ yìí o, ṣé kò sí? Àbí wọ́n ti sùn ni?
Àsùn, à ń gbọ́ yín ni.
Ah,
Everybody ò sọ̀rọ̀ ní ìwé àbí ẹ ti sùn?
À ń gbọ́ yín ni sir, fẹ́ interrupt yín ni.
Okay, mashallah, mashallah, barakallah fikum. Tá a bá ní béèrè, ẹ jọ̀ọ́, ṣé ká end the lesson? Mo mọ̀ pé ẹ fẹ́ lọ, ẹ fẹ́ lọ, ẹ fẹ́ padà, pé a ní láti end. Inshallah, we have to. Such is life.
Yes, sir. Àfáà ẹ̀ máa fún wa class dojo.
Ma?
Ah, sorry.
Homework.
Dojo point, sir. At homework.
Ah, ah. Tí má dẹ̀ dórí dojo point, lẹ́yìn kò lè má tún Kò lè má tún rántí orúkọ yín.
Àti dojo point.
Inshallah, I will give it to you. Class dojo. Let me stop my video recording. Ah, let me stop it báyìí náà. Ẹnìkan kí wa alaikum salam, tani? Ẹnìkan sálámọ̀ kẹ́.
Àlíyà ló dára torí mo ní pọ́n ní kẹ́ máa kọ́ wa ń kéwó wá ní ọkùnrin sí true.
Ọmọ aládé àga. Òun Òun ní time keeper wa lẹ́nìí.
Àbí?
Ẹ bá mi kí púpọ̀.
Àbí?
Mashallah, barakallahu fik. Àbá Gani ṣì ń béèrè ẹ o, wọ́n ní ọmọ mi da, mo ní ẹ jíjọ ọmọ yín mọ̀. Ẹ adult eleke, where is it? Okay, yeah, good. Ali, àbí wọ́n fẹ́ ṣe lékéwù ni? Ìwọ ti mọ kéwù already. Okay, mashallah. I need to check my phone and see those who submitted the homework. Mo mọ̀ pé ẹni tó kọ́ wọn létí yẹn, there is no way wọ́n á ti submit ní 100%. Àwọn ni màá dẹ̀ kọ́ fún.
Bẹ́ẹ̀ ni, kẹ́ ẹ má lọ skip me again.
That is from Manchester, Mami Kílàlù náà, Mrs. Ọláyíwọlá àbí?
Ọláyíwọlá, sir.
This one, àbí?
No, Ọláwọlé lẹ fẹ́ fún yẹn o, Ọláyíwọlá next week.
Ó jọra wọn, ó lọ́jọ́ bẹ̀rẹ̀ àti L.
Ẹ àwọn náà ni wọn kì í lọ́ máa ń jẹ́ kẹ́ gbàgbé mi.
Okay, 5 dojo point for submitting the assignment, mashallah. And for participating, mashallah, making 8, barakallah fik.
Okay, sir.
Then I'm starting from Mommy Fidel. Where is Fidaus? Mommy Ali, is it Mrs. Ali? Okay, 5. No, someone submit assignment, one submit you. I want submit. Then 3 dojo point for the attendance. Very good. Mommy Saidat. Ẹ bá mi kí Saida náà jọ̀ọ́ o, ó try gan lẹ́nu púpọ̀, mashallah. The support, barakallah fik. Òun ni recorder wa, Mrs. Ọládìméjì oní àbí?
Bẹ́ẹ̀ni.
Attendance 5 and 3 dojo point for the participation. Where is it? Okay. Ah, irọ́ o. Ẹ jẹ́ n dákun. Òní Ọládìméjì àbí? Yeah.
Èmi nìyẹn àáfàá, mo sọ mí tó mu ọ̀kìsà
Ẹ mo fẹ́ gé méjì fún yín, mo fẹ́ gé méjì kúrò ní.
Ah, kí ló dé?
10 ni mo fún yín tẹ́lẹ̀, 10 ni mo fún yín.
Ẹ fẹ́mi náà ní last week o.
Orí mi ló gbà á.
Màá fún yín papọ̀ sí, inshallah. Àyàpẹ́ ti kúrò before last kìíní yẹn ni. Màá fún yín papọ̀ sí, ẹ̀rọ méjì máa dé lórúkọ yín, inshallah. Mami Idris from Manchester. Mrs. Kini ẹ̀ mà, ẹ má bínú.
Bá ń jókòó.
Banjoko.
Sàmú àlékún ẹ̀ tí pè mí o.
Ẹ mò ń tó lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni.
Okay, sir.
Àmì gbọ́dọ̀ mísì Mami Adnan.
Okay, sir.
Banjoko. Mrs. Banjoko. Ẹ wọ́n ti bá wa jókòó báyìí, a dúpẹ́ fọlọ́run. Tí last week ní àbí?
Mo submit week yìí náà o.
Òun náà mo ti fún yín, ó di 13 tẹ gbà báyẹn, 13.
Ah, okay, sir.
Inshallah. Then Mami Idris, Mrs. Kilalo, ẹ má bínú mà, from Dublin.
Razak.
Mrs. Razak.
Ọláyínká Razak.
Ẹ tẹ́ bá ti rí ẹjọ́ ẹ sọ fún mi. Okay, I've seen it. That is homework and attendance persistent. Then I've got Mommy Umu Fatima, Mommy Aliyah. Okay.
Mommy, that is Mrs. Kasim. Someone mẹ́. Mashallah, Mrs. Kasim, and another three for the attendance. Mommy Aziz Amadu, Mrs. Amadu. Ẹ jọ̀ọ́, tẹ́ bá bá mi rí o, Mrs. Amadu, Amadu. Okay, yeah. Five.
Ó kú Mrs. Alájà tọrọ o, wọ́n submit assignment.
Ah. A gbọ́dọ̀ gbàgbé yín mà.
Ẹ wọ́n ṣe lọ kí mọ́ group tí wọ́n ní Dublin sí ni.
Ah, mashallah. Then Adnan's mom. Fóun wà lọ́ọ̀ mi, so mo ń check it.
Wọ́n sọ̀rọ̀ ilẹ̀ ẹ̀gbọ́n mi. Mo kọ̀ fún wọn ní.
Mrs. Homework.
Mọ́mí Adnan ẹ̀ tí fún mi o.
Ẹ̀yin náà mo ń fún lọ́wọ́ yìí.
Ẹ̀hẹ́, mi nìyẹn.
Ah, mashallah. Hey, Dojo point.
Ó kó homework, sir.
Mi ò gbàgbé yín mà.
Àfa, ó kó homework o.
Ajétúmọ̀ bí ó di eight mo fún yín báyìí.
Alájí, ó kó homework o, ẹ̀ tí fún mi lọ́wọ́ mi o.
Mo ti fún yín homework, mo ti fún yín papọ̀ báyìí. Eight mo fún yín.
Ẹ̀ tí fún mi papọ̀. Yes, 63.
Àfà, ìyá Fìdáùsì, nǹkan ṣẹ́jú homework mi àti gbégbé point 2 tẹ́lẹ̀ fẹ́ fún mi.
Ẹ̀yin lẹ kọ́kọ́ submit assignment. Màá fún yín dojo point, two extra dojo point mo promise tẹ́lẹ̀. Mo ti fún yín ní àwọn ti tẹ́lẹ̀ yẹn.
Ẹ tí ì fún Mrs. Atọrọ o.
Mo ń wò mà. Ẹ̀hẹ́, two extra dojo. Then Mrs. Atoro ló kàn báyìí, Mrs. Atoro. Kí ni?
Àwọn ló wà lókè lókè yìí à, Mọ́mí Abdulkareem.
Ẹ̀hẹ́n, mo dẹ̀ ti pé ti submit assignment yìí náà. Mashallah. Ajétúmọ̀bí. Mrs. Ajétúmọ̀bí. Àwọn dà?
Mo wà ń bẹ̀ o, sà. Sáwọn lẹ́kùn, sà.
Ẹ wà ńbẹ̀. Ó tójọ́ mẹ́ta.
Jẹ́kan pẹ̀lú, sà.
Zainab ńkọ́?
Àlàáfíà ló wà, sà.
Àti Farouk?
Alhamdulilayi, gbogbo wọn wà lálàáfíà.
Alhamdulilayi rabbil. Mọ́mí Abdulkareem. Mrs. Umu kí ni, ẹ má bínú. Miss
Ṣé Mọ́mí Abdulkareem méjì ni?
Yes.
Because Alájà Atọrọ, Mọ́mí Abdulkareem làwọn ń jẹ́, so mi wàá tún mọ̀ bóyá Mọ́mí Abdulkareem kan.
Àwọn náà ni, àwọn náà ni, àwọn náà ni. Then Mọ́mí Faima.
Àwọn náà wà lókè yìí.
Eléyà bí?
Ẹ bẹ́ẹ̀ ni.
Mo ṣe fún wọn tó ń sin náà ni.
Ah, ok.
Then Mrs. Banjoko, mo ti fáwọn náà ń sin àbí? Mọ́mí Abdulrahman Salami. Mrs. Salami, àwọn dà?
Àwọn náà wà nísàlẹ̀ ń bí, ẹ wá sísàlẹ̀.
Ok, ṣé wọ́n wà lórí platform?
Àmì láìdí ẹ o.
Àmórí.
Mo wà ń bí o, mo wà ń bí o.
Ẹ̀hẹ́n, mo fẹ́ kán sọ̀rọ̀ náà ni. Then Umu Rohima, wọn wálé ní dúró jayé. Ẹ jọ̀ọ́, ta la ti miss? Ah, mọ́mí kọ́, mọ́mí Yasin.
Ẹ ti miss mi o, Mọ́mí Adam.
Salaam alaikum. Mo rò bẹ́ẹ̀ ṣe máa pè mí ni mo ṣe dákẹ́ o.
Ẹ̀hẹ́n, òun náà ló wà ní báyìí. Five and three. And Mrs. Ọládẹ̀jọ Ọlá.
Sir, 5 and 3.
Àfa, èmi ò tí submit homework o, ṣùgbọ́n attendant.
Mi gbọ́ mà. Òun ní báyìí.
Ó ní mi tí submit homework mi, ṣùgbọ́n attendant, Mọ́mí Sahadat.
Òun ní àbí?
Àwọn mi rí
Ọ̀nà.
Ọlọ́pẹ́ pọ̀.
Ọ̀nà nìyẹn. Ah, márùn kẹ̀.
Àlọ́kì mi jẹ ni.
Ah, lucky, lucky, lucky yóò jẹ́ ọ ẹjọ́. Kò ń ṣe. Attendance ní tẹ́ bá sọ mí tó kílẹ̀ ní lucky máa tó jẹ́. Mashallah, Miss Andari. Have I missed anybody?
Adékúnlé. Adékúnlé. Adékúnlé.
Ah, Adékúnlé, láìlẹ̀, how come? Adékúnlé, tí ẹ sọ mí tó homework mú wa.
Bẹ́ẹ̀ni.
Mr. Ah, mo ti rí, mo ti rí. Ẹ wá bínú. Adékúnlé. Màá.
Bíbí Sọláwó rẹ̀ ti fún mi.
Ah ah, báwo mo ṣe ń gbàgbé àwọn ọlá báyìí dúró lọ́hùn?
Ìyá Fati ni, ìyá Fati ló.
Àwọn ẹ̀hẹ́n, bóyá tí wọ́n ti fara rọ̀ yín.
Báwo náà lèmi náà lè.
Ọláwóore. Ẹ jọ̀ọ́, ẹni mo bá ti miss, it's not by purpose tó lọ́hùn. Please do call me, then I'm gonna give it to inshallah. Anybody else? And then I'm giving all of you extra two now. And whoever get the reason right, I'll give you another extra two. Let me start from two. Everybody, two. Extra two. Everybody has the reason. Why am I giving this extra two?
A ṣiṣẹ́ takuntakun ni.
For being good.
Extra Ọlọ́run.
Allahu Akbar. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ wo la bẹ̀rẹ̀ lesson gan? Allahu Akbar. Before you open
For hard working.
Masha Allah. Ta ló sọ̀rọ̀ ńsìn?
Mrs.
Mọ́mí Àlíyá.
Ọládìméjì.
Answer tí mo wá nìyẹn.
No, yàrá nílẹ̀ ìwọ kọ́ ló sọ̀rọ̀.
Answer tí mo wá lẹ ti sọ yẹn.
Mọ́mí Àlíyá ké ló sọ̀rọ̀ o.
Ẹ àbí ṣé mistake ní abẹ́ intentionally sọ?
Mọ́mí Àlíyá ké.
Ẹ̀hẹ́. Ah, mummy kíní kọ́ kejì.
Ṣé nǹkan mú sọ́ọ̀ ni sà?
Mummy kejì, ó yẹ kí n fún wọn ní dojo point o because wọ́n attend the meeting. Where is KG? Ẹ jọ̀ọ́, ẹ bá mi wò ó. Mrs. KG, okay. Tí wọ́n submit assignment wọn. Ah, attendance nìkan náà máa gbà. Mashallah. Any question, mommy and daddy? Ta ló sọ̀rọ̀? Okay, mommy K, Mrs. K, Kasim. I promise and I fulfill. Mashallah.
Thank you, sir.
Ẹ fẹ́ mi ní extra two ṣá, Mrs. Razak, mi ò rí o.
Extra two, Mrs. Rasak. Okay. Kálukú gan ti ń hà di àwọn dojo point.
Ẹ fún mi sísá tọrọ náà.
No, wọ́n ti fún wọn, wọ́n ti fún wọn, mò ń wò.
Kìíní ọgbọ́n
Wọ́n ti fún
Ẹni tí Yorùbá fún ẹ bá wọn take note ẹjọ́ tó lọ́hùn.
Ẹ tí fẹ́mi ní extra two tèmi o.
Extra two ta ni ẹ?
Mrs. Ọládìméjì, Sidas mom.
Okay. Ọládìméjì. Mashallah. Ẹ̀yin náà ẹ máa wáṣọ.
Kò tí ì dé sàlẹ̀.
Ẹ́?
Ẹ tí ì pín tán.
Kò tí ì change o, kò change àfà.
Wọ́n ti fẹ́ gba gbogbo point yìí tán.
Ah, èmi kẹ̀, máa jẹ́ kí wọ́n jẹ́ tán.
Tẹ́lẹ̀ náà ló yí wà.
Kò jọ àwọn bẹ́ẹ̀. Okay, can we have the closing dua from let's call today Mommy Aisha, Mommy Yasin, please. Just a closing dua. Kọ́lọ́n kó jẹ́ ká sọ ká pàdé láyọ̀ àtàlàáfíà. Ẹ má bínú tó lọ́wọ́, ẹ̀yin àwọn ẹ má bínú. Ṣé ẹ wo kí ni mo gbé dání yìí? Mi ò mọ̀ bóyá rí i.
Ààrẹ o.
A rí o.
Ẹ jẹ́ kí n
Image yẹn ò jọ ṣò dáadáa sà.
Ẹ máa yọ background yẹn sí.
Ààrẹ network yẹn ò tẹ̀ jẹ́ kó hàn lọ́dọ̀ tèmi rárá.
Ẹ ti rí àbí?
Yeah.
Yeah.
Àti pen ẹ̀ ní. Àwọn kan ní wọ́n ṣe fi sabilillah ipe kí lẹ́sìn wa kó lè máa fi lọ déédéé. Eléyìí báyìí, mo lè máa kọ anything sórí ẹ̀, á dẹ̀ máa hàn lórí screen yín bẹ̀yẹn.
Okay.
Tó ti yé?
Sir.
Ẹ̀hẹ́n, ṣé wá rí, kò sí nǹkan tí èèyàn bá ṣe fún Ọlọ́run tí ó gbé o. Àwọn kan wà tẹ́ pé every kí lorúkọ ẹ̀, every.